Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yìí, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ń gbà bá padà dé pálejò mi, wọ́n ti wà ní agbára pẹ̀lú mi. Abala àkọ́kọ́ náà ńlá àkọ́kọ́ kan lù ẹ̀ tẹ́ mọ̀ wípé òun ló ní ṣe pẹ̀lú òun la pè ní ìròyìn tàbí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ ńlá máa ń mú wa ní abala àkọ́kọ́ yìí. Àlejò mi sì ti wà nílé agbára, wọn kì í kú ṣàlejò mọ́ bó tiẹ̀ jẹ́ wípé ó tọ́jọ́ mẹ́ta náà tari wọn lórí ìkànnì yìí. Àwọn náà ní olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ̀ mà kú kalẹ̀.
Ẹ kú iṣẹ́, olóòtú.
Inú wa dùn pé a tún rí yín lónìí.
Ògo ni forúkọ Ọlọ́run.
Ó tọ́jọ́ mẹ́ta.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbáyé pé wọ́n mọ̀ pé ọjọ́ ìsinmi o.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ní àǹfààní ní gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa wo ètò yìí. Ojú tẹ́ fi ń wò ní fọ́. Ọlọ́run tó mú wa mọ ìsinmi èní, tí Jésù ò bá tí ì dé, á fún wa ní ìsinmi aláyọ̀. Ọlọ́run á túbọ̀ máa dá wa sí, á máa pa wá mọ́, ààbò Ọlọ́run á dájú lórí wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun, olùṣọ́ àgùntàn. Láti bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn wá, ká tiẹ̀ sọ pé bí ọ̀sẹ̀ karùn-ún rè ẹ̀ka ti wà lórí àkòrí kan tí a pè ní ipa Kìrìsìtẹ́nì nínú ètò òṣèlú àti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé, tó sì jẹ́ wípé ó gbà wá bí ọ̀sẹ̀ bíi 4 kó tó di pé a dá a lé pé lónìí a máa lọ sí àkòrí mi tí a pè ní ipa Kìrìsìtẹ́nì nínú ètò ìṣèjọba. Ẹni àkòrí tá a máa gbé yẹ̀wò lónìí, Kìrìsìtẹ́nì nínú ètò ìṣèjọba, Christians in governance ni a máa discuss lórí lónìí. Ẹ ní wípé a rí wípé ètò òṣèlú òun ló ṣáájú ni ó sì mú ètò ìṣèjọba ẹ̀ wọlé, ló ṣe jẹ́ kí a lọ bẹ̀. Kí lè rèdí tí a sì fi ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí lákòókò yìí? Òun ni wípé a rí wípé ètò ìdìbò gbogbogbò ọdún 2023 náà ni ó ń kàn kò lọ́wọ́ yìí, tó sì jẹ́ wípé gbogbo èèyàn ni wọ́n ti ń gbáradì náà múra sílẹ̀ fún. Gbogbo wa ni a sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà la máa ń tí ojú ẹnì kọ̀ọ̀kan wá rí fún odidi ọdún bíi 8 èyí tí ó fẹ́ kó gbá wọlé yìí. Bẹ́ẹ̀ sì ni a rí wípé a rí pé ó dàbí pé Kìrìsìtẹ́nì ti sùn púpọ̀, ló fi jẹ́ kémi náà ó bẹ̀rẹ̀ àkórí kan nínú abala ìrírí náà tí a pè ní ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Ẹ̀bẹ́ ènìyàn bá ti sùn, irú ẹni bẹ́ẹ̀ nílò ìsọjí, kó ya jí kúrò ní ojú oorun rẹ̀ kó sì jí sí ojúṣe rẹ̀. Àkòrí tá a máa tẹnubọ̀ lónìí la pè ní Kìrìsìtẹ́nì nínú ètò ìṣèjọba. Ọ̀pọ̀lọpọ̀ a ti sọ̀rọ̀ nípa ipa Kìrìsìtẹ́nì nínú ètò òṣèlú àti ìdìbò. Ọ̀pọ̀lọpọ̀ náà sì rò wípé Kìrìsìtẹ́nì pé kò lè ṣòṣèlú, torí wípé èyí tí wọ́n ń rò pé òṣèlú jẹ́ ló jẹ́ kí wọ́n máa rò bẹ́ẹ̀. A sì ti mú wá pé rárá, ní tí ètò òṣèlú kì í ṣe tí kò dára, ètò Ọlọ́run ni kí á tò ìlú kí ìlú wà lálàáfíà ni à ń pè ní òṣèlú. Kì í ṣe pé ká lu jìbìtì, ká jalè, ká da nǹkan rú ni à ń pè ní òṣèlú. Ní ìsìn nínú ètò ìṣèjọba, ǹjẹ́ Kìrìsìtẹ́nì gan lè wà nínú ètò ìṣèjọba? Ǹjẹ́ ètò Ọlọ́run gan ni pé kí Kìrìsìtẹ́nì wà nínú ètò ìṣèjọba? Èyí ń la àkọ́kọ́ ní ìbéèrè tí ó ti ṣe yín ẹ̀ lónìí.
Ẹ ṣé, olóòtú. Lẹ́ẹ̀kan sí, a kí ẹ̀yin olùgbọ́ wa àtẹ̀yin olùwò, ẹ kú kalẹ̀. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣé, olóòtú. Ní ti ìbéèrè tẹ́ béèrè wípé ǹjẹ́ Kristẹni lè kópa nínú Ìṣèjọba, ní sàn bẹ́ẹ̀ ni.
ètò ìṣèjọba.
Ní tabaníká ṣe lálàyé díẹ̀, ètò ìṣèjọba ní bí a ṣe ń fi ètò sí nǹkan. Tá bá wò láti àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọkùnrin àkọ́kọ́, Ádámù. Nígbà ó yá, ó dá Éfà pẹ̀lú ẹ̀. A rí i pé ó fi wọ́n sínú ọgbà ni, kò fi wọ́n sí aginjù. Ìyàtọ̀ wà láàárín garden àti jungle. Jungle kò sí ìdarí, kò sí orderliness. Ẹ rí i pé ní ẹsẹ̀ kejì, ìgbà tí Bíbélì wí pé ẹsẹ̀ kejì orí kìíní, ayé wà ní júùjù. Ìyẹn ni pé èṣù fẹ́ sọ di jungle, ibi tí ò ti sí ìdarí, ṣùgbọ́n Ọlọ́run padà wá restore order. Ọlọ́run wa, Bíbélì sọ pé let everything be done decently and in order. Ọlọ́run wa, Ọlọ́run orderliness ni, Ọlọ́run ètò. Tí ò bá dẹ̀ sí ètò, ohun gbogbo á wà ní rúdurùdu.
Rúdurùdu.
Bó o ní ètò á ṣe wá wà, òun ló máa ń fa ìdarí. Ènìyàn kan wà tá a lórí ọ̀fẹ́ Ọlọ́run pé ìwọ ni kó wà ní ètò ìṣàkóso. Tá bá dẹ̀ sọ̀rọ̀ nípa ìṣàkóso, bẹ̀rẹ̀ láti inú ilé ìṣàkóso ti ń wà. Ọlọ́run làálẹ̀, ọkọ ní orí aya, aya Ọlọ́run ó wà lórí Jésù, Jésù wà lórí ìjọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn òbí wọ́n wà lórí àwọn ọmọ. Gbogbo bí ní ìṣàkóso ti wà. Ẹ rí i pé tí ènìyàn bá ṣẹ̀ṣẹ̀ débi iṣẹ́ lè bóyá ṣẹ̀ṣẹ̀ gbà síṣẹ́, tí ò sọ́gà, tí ò sí nǹkan kan, kálukú á máa ṣe tó wù ú. Tọmọléèwé bá délé ìwé tí ò sí pé ọ̀gá nìyí o, akẹ́kọ̀ọ́ nìyí o, kálukú á ṣe tó wù ú. Ìgbà tó bá wù lá lọlé, ìgbà tó bá wù lá padà wá. So gbogbo ibi ni ìṣèjọba ti máa ń wáyé. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi wo orin Dáfídì orí 92, orí 92, ẹsẹ̀ 13, Psalm 92 verse 13.
Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa yóò gbà ní àgbàlá Ọlọ́run wa.
Hallelujah o.
Hallelujah.
Ibi tán kà yẹn ni orí 92 ẹsẹ̀ 13, 92 verse 13. Àwọn ẹni tí a gbìn sí ilé Olúwa, they that are planted in the house of God, they will flourish in the courts. Ẹ rí i pé kò sọ pé court kan, wọ́n á gbà, wọ́n á gbà yẹn dàgbé, wọ́n á flourish, wọ́n á thrive, wọ́n á blossom, wọ́n á ṣe rere. Ẹ rí i pé àgbàlá Olúwa, ibo ni Bíbélì sọ pé Psalm 24 verse 1, tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé Ibo ni àgbàlá Olúwa?
àti àwọn tí ó tẹ̀dó
Every sector tẹ́ bá fẹnu bà láyé, bóyá òṣèlú àbí economy àbí agricultural sector àbí ní ilé Ọlọ́run àbí ní ilé wa àbí everywhere àtàbá ti bára wa, Ọlọ́run ló ní gbogbo ibi. Ṣùgbọ́n ibi tó gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ ni pé ẹni yẹn á ti gbìn sílé Ọlọ́run, they are planted. Ẹ rí i pé ibì kan náà máa ń gbin igi sí, ṣùgbọ́n gbogbo ènìyàn a lè gbin igi sí bí igi tó wù níwájú bí a lè máa wò láti máìlì 1, máìlì 2, 3. Á gbà èso igi tó wù lórílẹ̀‐èdè, wọ́n lè mú lọ sórílẹ̀‐èdè bòmíì. Ó ń gbà. Tí ọmọ Ọlọ́run bá ti ní gbòǹgbò pẹ̀lú Ọlọ́run, tá a bá ti gbìn sílé Ọlọ́run, tá a gbìn tó jẹ́ ni ṣe ó láṣẹ sọ. Ìgbà kan wà tá à ń sọ̀rọ̀ nípa àtúbí, tá a ní pé àtúbí jẹ́ ní tó ní agbára. Kò síbi tí ọmọ Ọlọ́run ò ti lè ṣe rere. A ti mọ̀ pé èèyàn kan ò lè wà níbi méjì lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n kálukú gbọ́dọ̀ mọ̀ pé ibi báyìí Ọlọ́run ló máa ń pe ènìyàn. Ọlọ́run lá pe ènìyàn pé ìwọ ni kí o jẹ́ adarí. Ní Ìṣe Àpọ́stélì orí 13 ẹsẹ̀ 1 àti 2, Bíbélì sọ pé nígbà táwọn yẹn tó ń gbàdúrà, tó ń jọ́sìn sí Ọlọ́run, Ọlọ́run ń pe Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀ wípé ẹ separate, ẹ yan Pọ́ọ̀lù àti Bánábà sọ́tọ̀ fún iṣẹ́ Ọlọ́run ti pe ẹnì kọ̀ọ̀kan.
Fún iṣẹ́ tí Ọlọ́run
Tá bá dẹ̀ rò wípé kò ń ṣe ètò Ọlọ́run fún ọmọ Ọlọ́run láti wà ní ìṣèjọba, àwọn tó bá yẹ kán wà níbi ìṣèjọba, wọn á kùnà. Gbogbo wa là á dẹ̀ dúró níwájú Ọlọ́run tá a jíyìn.
láti Jíyìn.
So ní summary, Ní kúkúrú, ètò Ọlọ́run ni fún ọmọ Ọlọ́run láti wà ní ìṣèjọba, àti pé gbogbo ibi ló nílò ìṣèjọba.
Kúkúrú èdè. Ẹ ṣeun púpọ̀. Ní ìsìn tẹ́ ti dáhùn ìbéèrè wa pé Kìrìsìtẹ́nì ó lè wà ní ipò ìṣàkóso, Kìrìsìtẹ́nì ó lè wà ní ipò ìjọba, gẹ́gẹ́ bẹ́yìn náà ti sọ fún wa, tá a sì kà nínú ìwé mímọ́ pé Ọlọ́run fún ara rẹ̀ gan ló gbé ìṣàkóso lé ọwọ́ ọmọ rẹ̀, ìtàlẹ́kọ́ sọ pé àkọ́bí nígbà náà, ẹ̀yìn tí ń ṣe Ádámù, pé kó máa ṣe ìkáwọ́ rẹ̀, kó ṣe ìkáwọ́ ọgbà láì kì í ṣe ibi tí rúdurùdu wà, gẹ́gẹ́ bí ẹ ti sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni sir. Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ní ìsìn tó ti yé wa yékéyéké pé ètò Ọlọ́run ni fún Kìrìsìtẹ́nì, ọ̀nà wa ni Kìrìsìtẹ́nì fi tó máa wá ń gbà tí ó fi dépò ìṣèjọba? Torí bí a bá wò ní ìsìn ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ lè sọ wípé ààrẹ àwọn ọmọ Ọlọ́run ń bẹ. Níwòye tèmi, lójú tèmi fi ń wo, ìyàtọ̀ wà láàárín mo máa ń sọ fáwọn èèyàn pé ìyàtọ̀ wà láàárín ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Kìrìsìtẹ́nì. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì dúró, Kìrìsìtẹ́nì náà dúró. A ṣàlàyé rẹ̀ lórí ètò pẹ̀lú àwọn àlejò wa. A sọ débi pé ọ̀pọ̀lọpọ̀ gan ni ó kàn ń lọ ṣọ́ọ̀ṣì tàbí tó ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì torí pé kó lè rí nǹkan kan kọ sínú fọ́ọ̀mù rẹ̀. Bóyá wọ́n béèrè lọ́wọ́ pé ẹ̀sìn wo ló ń ṣe, tí ó wàá sọ wípé ẹ̀sìn báyìí ni mo ṣe, ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń lọ ló fi ń pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì. Kì í ṣe pé ó jẹ́ Kìrìsìtẹ́nì ọ̀, ṣùgbọ́n ká lè sọ wípé ẹ̀sìn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni mí, Ẹlẹ́sìn ìgbàgbọ́ tí wọ́n lè kán sáà lórí ọ̀fẹ́ láti kọ sínú àwọn bíi biodata àwọn àbí nǹkan kan fáwọn èèyàn.
lòun.
Mo wá rí wípé nínú ètò ìṣàkóso àti ìṣèjọba, bóyá èmi mo sì rí bẹ́ẹ̀ o, mo rí wípé àfẹ́ rí Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ò wọ́pọ̀.
Kìrìsìtẹ́nì ò pọ̀.
Bàbá kan pè mí ní àárín ọ̀sẹ̀ nígbà tí a parí ètò ọ̀sẹ̀ tó kọ lọ́sẹ̀ tó kọjá, ọjọ́ ìsinmi ọ̀nà àná pè mí náà wá jẹ́ ìmọ̀ pé ẹnìkan máa wà ní ìpínlẹ̀ Kogi, pé inú àwọn dùn sí àkòrí tá a mú wá. Wọ́n wá ń sún, wọ́n tiẹ̀ ń dárúkọ bí wọ́n pé mi ìfẹ́ fi orúkọ ẹni bẹ́ẹ̀ léde lórí afẹ́fẹ́, torí àwa ò wá láti ṣe ìpolongo fún ẹnikẹ́ni, bóyá ẹgbẹ́ òṣèlú kan tàbí ẹnìkan pé lágbájá dáa ni àbí nǹkan kan. Ṣùgbọ́n ó ń fi ọwọ́ ẹni náà sọ̀yà pé àwọn ní irú èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ àwọn, Tí ó sì wà nínú ètò òṣèlú àti ètò ìṣèjọba tí gbogbo èèyàn sì mọ̀ pé tí wọ́n fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé ó ń ṣe dáadáa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n níwòye tèmi, bí àtòrí pé mo sì nípínlẹ̀ Kogi, mo rí wípé nínú ètò ìṣàkóso àti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, bí wọ́n ti ṣe ń darí kò fẹ́ẹ̀ bá ti ìlànà àti ètò Ọlọ́run mu lọ́dọ̀ tèmi, pé rárá, kì í ṣe bí Ọlọ́run ṣe là á kalẹ̀ léléyìí. Tó bá wá rí bẹ́ẹ̀, tẹ̀sí sọ wípé Kìrìsìtẹ́nì lè wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sí ni àwọn Kìrìsìtẹ́nì náà ti sá sẹ́yìn tẹ́ka ọgbẹ́ra pé kò ṣeé ṣe. Ọ̀nà wo wá ní Kìrìsìtẹ́nì, bó ni Kìrìsìtẹ́nì ṣe ń ṣe ìṣàkóso? Kí ni tá à ń pè ní ìṣàkóso ti Kìrìsìtẹ́nì gan?
Ẹ ṣe, olótú. Kí n kọ́kọ́ shipping nǹkan kan nípa tí ẹ sọ lẹ́ẹ̀kan. Ẹ ṣe ń wòye pé bóyá àwọn ọmọ Ọlọ́run ò pọ̀ nínú ìṣèjọba. Mo fẹ́ sọ kéde kan pé ìtẹ́ tí ẹ ń gbìyànjú láti pín sí méjì pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ọmọ Ọlọ́run. Ìjẹ́ mọ̀ pé níbi tí a délé ní tí awuyewuye oríṣiríṣi pé ṣé kò wá ṣé ẹ̀sìn kan ní àwọn méjèèjì, àbí ṣé ẹ̀sìn kan ní gbogbo àwọn tó ń gbàpò tí pé ṣé kò wá sí láti ẹ̀sìn kejì, àbí ṣé kò sí Kìrìsìtẹ́nì tó lè ṣe. Mo fẹ́ sọ kinní kan tó funny, tó jẹ́ bí àwàdà. Ìjẹ́ wòye pé ká gbà pé èèyàn kan ti yẹ wà lára àwọn tí à ń sọ yìí, bóyá òkè àbí gbákejì, bó tiẹ̀ ń jẹ́ Paul tó kàn forúkọ jọmọ́ ìgbàgbọ́, even bí gbogbo ènìyàn tí ẹ mọ̀ pé ògbóni ni àbó tó ń ṣe babalá, ìjẹ́ mọ̀ pé awuyewuye ò ní pọ̀ tó bó ṣe tó yìí.
Àbó ní nǹkan kan míì tó ń ṣe.
So ká má tiẹ̀ tí ì sọ̀rọ̀ débi pé ǹjẹ́ ó jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, Ǹjẹ́ mọ̀ pé ká tiẹ̀ la nìkan, bóyá tiẹ̀ pé òun jẹ́ Ẹsẹ̀káyà àbó ń jẹ́ Jeremáyà, ìyẹn gan tiẹ̀ ṣì kúlù wá fún àwọn èèyàn lára balẹ̀ pé wẹ́ ọmọ wa ni, pé at least aléyàn síbẹ̀.
Ọlọ́run ní tòótọ́.
Kí ni tí mò ń gbìyànjú àti sọ ni pé níwọ̀n ìgbà tá a bá ń wò pé a lẹ́tọ̀ọ́ àti dá sí irú ibi tí nǹkan máa ń já sí ní ibi tá a wà yìí, pé ọmọ Ọlọ́run ò lẹ́tọ̀ọ́ àti wà ní ìṣèjọba. Yìí tó tún jọ bẹ́ẹ̀ ni pé ṣé mo pé ká ní pé Kìrìsìtẹ́nì pọ̀ nínú òṣèlú, bóyá wá lè gbé yàn kan síta, bóyá ló ń jẹ́ Sákéọ̀sì àbí nǹkan, ká máa wò pé Sákéwù tiẹ̀ o kò dàbí ti lágbájá yìí, tó bá tẹ̀sí jẹ́ ti lágbájá la gbé, ṣùgbọ́n torí pé àti ẹ̀rí kankan ń bẹ̀ So kò burú tí ọmọ Ọlọ́run bá lọ́wọ́ sí Ètò ọmọ Ọlọ́run bá wà ní ètò ìṣèjọba.
kan bẹ́ẹ̀ rárá. ètò ìṣèjọba.
Ní ti tí ẹ béèrè pé bó ni ọmọ Ọlọ́run ṣe ń ṣe, ó ní ìlú tí ò sófin lẹ̀ṣẹ̀ ò ti sí. Orílẹ̀-èdè tá a wà yìí àti bí gbogbo àwọn orílẹ̀-èdè tó kù, òfin ló máa ń la ìgbé ayé lẹ̀. Òfin ló máa ń sọ pé bá a ṣe ń ṣe nǹkan nìyí. Tí a bá mú ìṣèjọba orílẹ̀-èdè fún àpẹẹrẹ, òfin ti là á lẹ̀ pé ẹnikẹ́ni bá fẹ́ lọ́wọ́ nínú ìṣèjọba o, process ni, ó ní ọ̀nà tí a tọ̀. Fún àpẹẹrẹ ńsìn, tẹ bá lọ́mọ kékeré, bóyá bó tiẹ̀ jẹ́ yín lòbí àbí bóyá ó ti ń dàgbà tó wá ríra ẹ̀ nínú ìran pé òun á di medical doctor, kò ní tìtorí ẹ̀ lọ gbé signboard lọ́la pé torí pé Ọlọ́run sọ pé òun á jẹ́ doctor, pé òun ti di dókítà. Èyí tọ́lọ́run bá sọ pé á ṣe lọ́ọ̀yà, kò ní bẹ̀rẹ̀ sí ní ru wig sórí pé ṣe bóun rí nínú ìran. Á lọ fún training process wa.
Yóò kọ́kọ́ lọ ilé ìwé ná.
Àwa ní a gbọ́dọ̀ mọ̀ pé tí ènìyàn bá máa lọ́wọ́ nínú ètò ìṣèjọba, torí ẹlòmíín wà tó ṣe pé ó ti rí, Ọlọ́run ti ń jẹ́ kó mọ̀ pé ìwọ ó wà lára àwọn tó wọ́n á lò nínú ètò ìṣèjọba, ṣùgbọ́n ó ṣe ń wò pé Olúwa, bóun ni kìíní ṣe fẹ́ jẹ́? Tá a bá rántí nínú Iṣẹ́ Àpọ́sítélì orí 10 yẹn, ìgbà tó Ọlọ́run bá Pétérù sọ̀rọ̀ nínú ìran, Ọlọ́run fẹ́ rán sí Kọ̀nílíù. Pétérù ó rí ṣíìtì tó ní onígun mẹ́rin tó ń sọ̀kalẹ̀. Pétérù bẹ̀rẹ̀ sí ní Pa kó jẹ́, ó ní láyé o pé ohun àìmọ́.
Tó sì jẹ́ ẹran àìmọ́ fáwọn ni. Ohun ẹnu ètè Ohun àìmọ́ kan òun lè tèrè.
Tóun bá ti pè ní mímọ́, má pè láìmọ́. Now, process ni tí ọmọ Ọlọ́run gbúdọ̀ ní ti pé bí ọmọ Ọlọ́run ṣe ń ṣe ìjọba, bó ṣe ìkíní ni pé ó gbúdọ̀ kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run. Ṣe rí, tá bá mú seed kan, bóyá mú kaṣú lórílẹ̀‐èdè yìí, anywhere tá bá gbìn, tó bá ti wù, kaṣú lá wù o, kò ní wù àgbàdo. Bíbélì sọ pé he that is born of God, pé ẹni ó ní seed, ó ní irúgbìn.
Ó ní irúgbìn.
Irúgbìn.
Ọlọ́run.
Ṣe rí, pé ènìyàn jẹ́ ọmọ Ọlọ́run, irúgbìn ni, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà yẹn tó máa ń discourage àwọn èèyàn kan ní pé ṣe bí lágbájá bí ọmọ Ọlọ́run náà lápé òun ló débẹ̀ tó ń ṣe, ẹ kúkú já fi wọ́n lẹ̀ kán máa ṣe bọ́n ṣe ń ṣe.
Àti ẹ̀rẹ́ nìkan tó bi mí léèrè pé ẹnìkan ó ní ó la mà lẹ́nìkan náà lókè, ó ní ǹjẹ́ ó tiẹ̀ ń ṣojú wa dáadáa bí? Mo ní ẹ̀yin náà lẹ́ lè dáhùn ẹ̀.
Alọ́pọ̀lọpọ̀ ìgbà ní ti pé bóyá ṣé ẹnìkan ń ṣe ojú wa dáadáa, a gbúdọ̀ mọ̀ pé ènìyàn kan ó tá mọ̀ pé ìmọ́lẹ̀ kan láàrin òkùnkùn àátàn. Ṣùgbọ́n nígbà míì tá a bá wò dáadáa, a nílò ọwọ́ Kọ́wọ́ ku ọwọ́, kọ́wọ́ ku ọwọ́. Tí torí ẹ bí tí mò ń sọ lọ pé process ní ọ̀rọ̀ ìṣèjọba. Fún àpẹẹrẹ, èyí tí à ń lò lórílẹ̀‐èdè náà ń pè ní democracy. Democracy ni pé bí ẹ ṣe wà yìí, gbogbo èèyàn ló rí yín báyìí pé ẹ kì í ṣe ara yín ò dúdú. Ṣùgbọ́n tí a bá ń dìbò pé atọ́kùn tó jókòó síwájú wa yóò ṣe ènìyàn dúdú ni, tá bá jẹ́ 10, tí mẹ́sàn-án bá ti sọ pé ẹni dúdú ni yín, tó bá jẹ́ èèyàn kan ló ń sọ pé ènìyàn pupa lọ̀gá, èyí tí àwọn yẹn sọ òun la bẹ́gẹ́. So a gbọ́dọ̀ mọ̀ pé a nídìí ènìyàn lọ́pọ̀lọpọ̀ sí lẹ́nu wá fi lè kúrò. Tí ènìyàn kan bá ń dá nìkan sọ̀rọ̀ pé báyìí la ṣe fẹ́ kán ṣe, táwọn èyí tá à ń ṣe Kò rí bẹ́ẹ̀.
Táwọn kan sọ wípé kò kàn wá.
Tó bá ok, ìwọ tó o fẹ́ ká ṣe bẹ́ẹ̀ sọ ìwọ tó o fẹ́ ká ṣe, èyí tó bá ti pọ̀ jù yẹn la bẹ́ ṣe máa gé.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá a ṣe Ìtàn pè ní democracy, ìtàn pè ní democracy nìyẹn.
Majority carry the vote. àṣà ilé ìbò.
So tá a bá ń wo lọ́pọ̀lọpọ̀, bá nípa mú kun ẹrù ẹ̀ wọ́, kí ni ènìyàn kan fẹ́ ṣe láàárín bíi 500 ènìyàn, táwa tó kù bá dẹ̀ ń sọ pé kò ń ṣe tiwa, kò ń ṣe tiwa?
Olókè lẹ̀ ń wò lẹ́ẹ̀wòsàlẹ̀.
Meanwhile, a gbọ́dọ̀ tó mọ̀ náà pé gbogbo ènìyàn kan lákàndéédé sá síbẹ̀ pé òun fẹ́ ṣe. Gbogbo ènìyàn ò lè dédé sọ pé òun fẹ́ ṣe pásítọ̀. Bí gbogbo èèyàn ò ṣe lè sọ pé òun fẹ́ jẹ́ dókítà, tí gbogbo èèyàn sọ pé òun fẹ́ jẹ́, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìṣèjọba. Ọlọ́run ló máa ń yan ènìyàn. Ìwé Samuel kejì orí 1, nígbà tán bí Samuel tán, orí 2, nígbà tí ìyá ẹ̀ wá ń kọ, tí ìyá ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó sọ nípa Ọlọ́run á gbé àwọn kan ga, á rẹ̀ àwọn kan sílẹ̀. Ọlọ́run ló máa ń yan adarí. Ṣùgbọ́n kò bójú mu pé kí ọmọ Ọlọ́run wá fà sẹ́yìn kúrò nínú ohun tí Ọlọ́run pè sí. Bí ènìyàn ṣe ń ṣe ní ti ọmọ Ọlọ́run, bó ṣe ń lọ́wọ́ sí òṣèlú ni pé ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ìkejì, àwa lè submit ara.
ètò òṣèlú ní process ètò ìṣèjọba, torí àkòrí wa ń sọ̀rọ̀ nípa ṣíṣàkóso àti ètò ìṣèjọba. Bẹ́ẹ̀ ni, ó dáa.
So àwa lè submit ara ẹ̀ sí process yẹn. Ó ti jẹ́ ọmọ Ọlọ́run. Ní tó fi nílò kó jẹ́ ọmọ Ọlọ́run ni pé nígbà tó bá débi tó ń lọ, nínú ibi tá a wà yín sìn báyìí, tí ìmọ́lẹ̀ bá ti pọ̀ bẹ́ẹ̀ tán náà, ẹ̀rọ ìgbéléwọ́ yín sìn báyìí, á rí bí gbà pé ẹ̀tàn kankan. Ṣùgbọ́n gbẹ̀ bá débi tí ẹ̀ ń lọ là á ṣẹ̀ṣẹ̀ mọ iye ẹ̀. Ṣùgbọ́n tí ènìyàn bá wá débẹ̀, ìyá Mósè á ṣáà máa tẹ̀ mọ́ létí ni pé ó tó wà láàfin, ṣùgbọ́n òun ṣara wọn o.
Hébérù ni ọ́.
Hébérù ni ó. Òun ló fà á tó fi tọ́jọ́ kan tó ní pé òun òun ṣe ọmọ Fáráò mọ́. So èèyàn á jẹ́ ọmọ Ọlọ́run, á dẹ̀ ṣe tán. Ní Nàìjíríà, process tá a lead sí ìṣèjọba lọ́pọ̀lọpọ̀, even lọ́pọ̀lọpọ̀ ilé ìjọsìn, even though ìyẹn tiẹ̀ jẹ́ ní tí àwọn èèyàn máa ń fẹ́ debate lé lórí, wọ́n ráwọn ibì kan tó ṣe pé wọ́n máa ń dìbò ni. So táwọn kan bá lè máa ṣe pàpà go through process àti dìbò.
Ó kúkú wà nínú Bíbélì, ńgbà wọn fẹ́ yan ẹni tí ó ṣe rọ́pò Júdásì, Wọ́n cast Lọ́ọ̀tì náà ni.
wọ́n cast Lọ́ọ̀tì ni. Now, tí àwọn kan bá sì lè máa ṣe yẹn nílé Ọlọ́run, so èmi gbàgbọ́ wípé kò síbi tí ọmọ Ọlọ́run tán bá ti ń ṣerú, ìwọ ni kó mọ̀ pé o jẹ́ ọmọ Ọlọ́run. Kó dẹ̀ Yorùbá táwọn òbí máa ń rán ọmọ ilé lọ ilé ìwé, àbí tọ́mọ bá ń lọ ilé ibi tó jìnnà, á ní pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
ọmọ ẹni tí ìwọ ń ṣe.
So a gbọ́dọ̀ tí bá sọ pé Ọlọ́run ti yàn mí sìn kí n jẹ́ olórí, tí mi dẹ̀ lè submit fún process yẹn, á nira. Ẹnìyàn gbà kòtí kó tó lè dé ìṣèjọba, wọ́n á dìbò fún.
Ipò,
So a gbọ́dọ̀ àní ìjọba òde wa ń ètò ọmọ Ọlọ́run, ètò kò ń ṣe ní ti òṣèlú nìkan. Bí ìṣèjọba ṣe wà nínú ìlú lápapọ̀, ní ti politics, ní ti ìlú náà, ní ti orílẹ̀-èdè náà, ní ti ilé Ọlọ́run náà, ní ti ibi iṣẹ́. Kò sí tó burú tí ènìyàn bá ríra ẹ̀ pé ibi iṣẹ́ yìí ò tóun bá wà níbi báyìí báyìí, nípò báyìí, pé òun lè make a difference, pé wọ́n á àwọn nǹkan kan wà tí ò tọ́ tóun á dẹ̀ ṣe tá a tọ́, ó lè ṣe.
Olùṣọ́àgùtàn, bí ọmọ Ọlọ́run bá wá pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tó bá wá dépò ìṣèjọba tàbí ipò ìṣàkóso tàbí ipò adarí, yálà ní ètò ìṣàkóso orílẹ̀-èdè tàbí ìpínlẹ̀ tàbí ní ibiṣẹ́ tàbí ní agbègbè tá a lè pè ní community, títí dé ilé Ọlọ́run gan, bó o ló ṣe yẹ kí Kìrìsìtẹ́nì ó ṣe darí? Kí ni àwọn nǹkan tá à ń retí? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí Kìrìsìtẹ́nì bá di gómìnà, tí ó sì jẹ́ tó níṣẹ́ tó ń ṣe nílé ìjọsìn, Ǹjẹ́ ipò gómìnà ọ̀hún, ǹjẹ́ yóò lè fún láǹfààní láti lè tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ rẹ̀ tó ń ṣe nílé ìjọsìn?
Ọlọ́run.
Mo fẹ́ kí ni tí a n ò fẹ́ lo èdè Gẹ̀ẹ́sì, bí ojúṣe Kìrìsìtẹ́nì gangan lẹ́yìn ìgbà tó di adarí tán, lẹ́yìn ìgbà tó dépò ìṣèjọba tán, bó o ní ó ṣe ṣe tí òfin ní tí kan ò ní pàkan lára, tí ò ní díra wọn lọ́wọ́?
adarí Ẹ ṣe, olótù. Ìpìlẹ̀ tí ènìyàn bá ti jẹ́ ọmọ Ọlọ́run, ìyẹn ojúṣe yẹn ó pín sí méjì: iṣẹ́ àwa ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ti ìjọ àti iṣẹ́ ti Agbègbè. Láti ilẹ̀ tó bá ti mọ̀ tó ti jẹ́ ọmọ Ọlọ́run, olùkọ́, akẹ́kọ̀ọ́, òjíṣẹ́ Ọlọ́run, àwọn oníwàásù, a gbọ́dọ̀ kọ́ àwọn ènìyàn pé tó o bá débi tí òun lọ, torí wọ́n ní pé lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ìgbà tí ènìyàn bá débi gíga náà tó máa ń mọ irú ohun tó wà nínú ẹ̀.
Tó máa ń mọ̀ wá rẹ̀.
Ẹlòmíì tí ò tí ì níṣẹ́ ń sìn á lọ rí òkè ṣe gbogbo ẹ̀ á máa, ṣùgbọ́n nígbà tó bá wá bẹ̀rẹ̀ sí ní dé, so ẹ̀kọ́ yẹn ṣe pàtàkì tá a bá ti ń kọ́ wọn dá. Bàbá Joseph ti kọ́ dáadáa nígbà tó wà nílé. Ìgbà tó máa fi dé Íjíbítì, ó sì dúró sórí òótọ́ òun. Daniel, in tó ti mọ̀ láti ilé, òun ló lọ ń practice níbi tó lọ. Ibi tó wà, wọ́n ní ká má tiẹ̀ gbàdúrà, ṣùgbọ́n ó ti ń gbà láti ibi tó ti wá. So àwọn òjíṣẹ́ Ọlọ́run nílò àti ká máa kọ́ ènìyàn dáadáa pé kò burú fún ẹ láti jẹ́ adarí, ṣùgbọ́n tó o bá débẹ̀, jẹ́ ọmọ Ọlọ́run. Ìyẹn àkọ́kọ́. Ní ti tìlú, àwọn òbí àtàwọn ènìyàn náà gbọ́dọ̀ jẹ́ kí ènìyàn mọ̀ pé a gbọ́dọ̀ mọ̀ fúnra wa pé ẹni tí ó di adarí, a gbọ́dọ̀ mọ̀ ti pressure jù, torí ara ohun tó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nìyẹn tá wá di pé àwa fẹ́ torí ibi tó lọ, pressure wà ńbẹ̀. Ṣé ká ṣe báyìí? Ṣé ká yí dànù? Ṣé ká dojú ẹ̀rú? Ṣé ká kó jẹ? Ṣé ká ṣe? Tí pressure náà bá tó ń pọ̀, so àwọn kinní yẹn máa ń wà lára tó máa ń yí ẹlòmíì padà. Ṣùgbọ́n ẹni gan tó wá di adarí ń sìn, adarí tó jẹ́ ọmọ Ọlọ́run, ó gbọ́dọ̀ rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Dáfídì sọ nínú Samuel kejì orí 23 yẹn pé àwọn tá a ṣe ìjọba, wọn gbọ́dọ̀ ṣe ní ìbẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ pé pátápátá ó lo 20 ọdún àbó lo ọdún 8 àbí bó ṣe ṣe, ó pẹ́ ó yá, àátán.
Bẹ́ẹ̀ ni, ó ń padà bọ̀ wálé.
Bí ènìyàn dẹ̀ wá ṣe títí tí Jésù fi dé, a gbọ́dọ̀ mọ̀ pé ọ̀run ni kálukú á ti dúró, kálukú á dúró níwájú Ọlọ́run, á jíyìn tó ṣe. So a gbọ́dọ̀ jẹ́ kí pressure, ẹ ṣe báyìí, ó ṣe báyìí. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé constitution méjì ló wà. Ìkan ní torílẹ̀-èdè, ṣùgbọ́n èyí tó ju constitution orílẹ̀-èdè lọ, òun ni Bíbélì tọ́lọ́, òun ni Bíbélì, òun ló ń guide wa. Á dẹ̀ rí pé tá a bá ní wo pé bí orílẹ̀-èdè ṣe ti dà, tá a bá fẹ́ ṣe ń tó tọ́, ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó dáa, àwọn tó ṣe é tẹ̀lé nínú òfin, àwọn tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni. Àwọn orílẹ̀-èdè tó ń advance lẹ́yìn, àwọn orílẹ̀-èdè tó ń tẹ̀síwájú, òfin wọn, constitution wọn, inú Bíbélì náà ti máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. So a gbọ́dọ̀ tẹ̀lé Bíbélì. Bíbélì sọ pé ìwé òfin yóò gbọ́dọ̀ kúrò lẹ́nu wa, gbọ́dọ̀ mọ̀ òun ló tí n bá fẹ́ gbé ìgbésẹ̀, mo gbọ́dọ̀ ṣé kí ní ìbá ìlànà Bíbélì mu. Òun lèèyàn fi ń ní posterity, òun lèèyàn fi ń ní ọjọ́ ọ̀la tó dáa. Yorùbá ní pé ọba tó jẹ táyé rójú.
Ìtàn nígbàgbé ẹ̀.
Èyí tó sì ń jẹ táyé o, a gbọ́dọ̀ máa wò pé kí ló máa jẹ́ àtúbọ̀tán, kí làwọn èèyàn á sọ nípa mi nígbà tí mo bá kúrò ńbẹ̀. Tá bá ti ń níyẹn lọ́kàn, tá a dẹ́ pé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé ìṣó bá Bíbélì mu. Wọ́n sì pàpà láwọn tó ń ṣe láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan àti láwọn ibi tá a níbi, wọ́n sì pàpà láwọn tó ń rán lọ, tọ́lọ́run dẹ̀ ràn lọ́wọ́, tó ń ṣe dáadáa. Ṣùgbọ́n bóyá bí ọ̀rẹ́ ènìyàn kan lọ sí bóyá ní local government nísìnyí tó ṣe councillor, ṣé mo pé influence tí councillor ní, a lè fi wé àwọn ìpele tó tún jù yẹn lọ. A dẹ̀ ti ríbi tó ṣe pé ẹni tó sì bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ tó ṣe dáadáa, nígbà wá di pé ó tún dókè tó wá, a gbúdọ̀ integrity, integrity. Láìpẹ́ yìí, àwọn kan ládùúgbò wọ́n ń ṣe ọ̀rọ̀ òṣèlú yìí náà ni. Ẹni tó wá wọlé, ó wá jẹ́ ọmọ Ọlọ́run, ó jẹ́ Kìrìsìtẹ́nì. Àwọn èèyàn náà gbọ́n wá fẹ́ lọ́ọ̀yà tó fẹ́, amòfin tó fẹ́ búra fún wọn wọlé, sọ fún wọn pé tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè lo Bíbélì, tó bá jẹ́ Mùsùlùmí, ó lè lo Kùrán, pé tó bá dẹ̀ wá fẹ́ lo nǹkan kan, ó lè sọ pé, "I swear on my integrity." Mo dẹ̀ wo kinní yẹn pé ẹni bá mọ tán ń pè ní integrity, pé kò ń ṣe nǹkan kékeré. Wọ́n ń gbìyànjú àti sọ pé irú ohun tí ènìyàn fi Bíbélì ṣe náà lèèyàn lè dúró lórí pé integrity mi. Ìgbà tí Joseph sọ pé òun ò ní ṣe tí ìyàwó ọ̀gá ẹ̀ ní kó ṣe, integrity ẹ̀ ló ń try àti pé kó protect.
Torí ò tí ì sófin gbà náà.
Kò tí. So a gbọ́dọ̀ mọ̀ pé ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni wá ká tó jẹ́ olóṣèlú. Ọmọ Ọlọ́run ni wá ká tó jẹ́ bóyá jẹ́ pásítọ̀. Èèyàn òun ṣe pásítọ̀ kó tó born again, ìyẹn wọ́. O gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run kó tó di ohunkóhun tó bá fẹ́ dà. So bá a ṣe máa wò ó pé mo jẹ́ ọmọ Ọlọ́run, mo wá jẹ́ pásítọ̀, ṣe bá ṣe ní expectation, bá ṣe ní àfojúsùn náà ni wọn náà tó bá jẹ́ olóṣèlú, jẹ́ kí ọmọ Ọlọ́run yẹn kó máa gbé ẹ through gbogbo ibi tí o bá wà. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé, olùṣọ́ àgùntàn. Ìbéèrè kan tí ó kẹ́yìn láàrin ìṣẹ́jú kan, mo sì fẹ́ kí ẹ dáhùn ìbéèrè yìí. Kí wàá ní ìjọ? Ẹ mọ̀ pé gbogbo Kristẹni ní ìjọ, Kristi sì ní olórí ìjọ. Kí wàá ní Christian community, ìjọ, gbogbo àwùjọ Kristẹni, kí ni ìrètí wọn lọ́dọ̀ àwọn Kristẹni tí wọ́n bá di adarí?
Àfojúsùn àti ìrètí Body of Christ sí aṣojú wọn tó bá wà lókè ni pé kó lè fọwọ́ sí, bóyá ó jẹ́ bí aṣòfin ni àbó jẹ́ bí executive tán dìbò fún wọlé, kó lè gbé àwọn ìgbésẹ̀ tá a fi reflect pé ọmọ Ọlọ́run lòun.
Ní àkọ́kọ́.
A gbọ́dọ̀ bọ́ ọmọ Ọlọ́run ibi tó ti wá, àwọn gbọ́dọ̀ wá máa ṣe òfin tó lòdì sí ìta pa Tó lòdì sí Bíbélì àbí tó lòdì sí ìgbà tí Joseph rí jẹ́ arọ ọmọ Íjíbítì kan àtọmọ tó rí, ó rí pé nǹkan báyìí ò yẹ kó rí báyìí.
tí ó wà máa pa Kìrìsìtẹ́nì lára. Sí ìfẹ́ Ọlọ́run.
Ìgbà tó dẹ̀ tó wá padà tó ráwọn méjì èyí tó wrong yẹn, ó jẹ́ pàpà sọ fún pé a gbọ́dọ̀ tẹ̀lé òótọ́, ìbẹ̀rù Ọlọ́run. Bóyá kí sáré bá wa wo ìwé Samuel kejì yẹn, orí 23. Dáfídì sọ̀rọ̀ nípa àwọn tá a ṣe ìjọba, wọ́n gbọ́dọ̀ ṣe ní ìbẹ̀rù Ọlọ́run àti òótọ́.
Samuel kejì.
Samuel kejì orí 23.
Samuel kejì.
Bẹ́ẹ̀ ni sir, orí 23.
Ẹsẹ̀ kejì, ó wà ní ẹ̀mí Olúwa sọ ọ̀rọ̀ nípa mi, ọ̀rọ̀ rẹ̀ sì ń bẹ ní ahọ́n mi.
Ẹsẹ̀ kẹta.
Ọlọ́run Ísírẹ́lì ni àpáta Ísírẹ́lì sọ fún mi pé ẹnìkan tí ń ṣe alákòóso ènìyàn lódodo,
Ẹni bá fẹ́ ṣe àkóso, tó bá fẹ́ ṣàkóso ènìyàn,
ẹnìkan tí ń ṣe alákòóso ènìyàn lódodo, tí ń ṣàkóso ní ìbẹ̀rù Ọlọ́run, yóò sì dàbí ìmọ́lẹ̀ òwúrọ̀ nígbà tí oòrùn bá là, òwúrọ̀ tí kò ní ìkùukù, nígbà tí koríko tútù bá wù láti ilẹ̀ wá nípa ìtànṣán lẹ́yìn òjò.
ní òdodo, ìbẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀, Hallelujah. So ó gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ láàrin òkùnkùn.
Hallelujah.
Ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé ojúṣe àwa, I mean, àfojúsùn àwa tí ènìyàn, ó gbọ́dọ̀ pé aṣojú, ambassador ni ẹni yẹn jẹ́, òun represent wa ni. Gbogbo ìgbésẹ̀ tó bá máa gbé, ó gbọ́dọ̀ reflect wa. Wọ́n gbọ́dọ̀ rí, wọ́n rí àwọn ọmọ ẹ̀yìn ní Antioch, wọ́n ní pé à Kristi kéékèèké làwọn.
Kristẹni náà
Wọ́n gbọ́dọ̀ rí ẹ níbi tó ti ń ṣèjọba yẹn pé ọmọ Ọlọ́run tòótọ́ ni ẹ́.
Èrèdí tí mo ṣe ń béèrè ìbéèrè, olùṣọ́àgùtàn, ẹ ṣeun, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń rò pé nígbà bá ti wá ní ẹnìkan, ẹ mọ̀ pé a rí elective post, bẹ́ẹ̀ náà la ní selective post. Yálà wọ́n dìbò yàn yún ní elective, selective pé a kàn yàn yàn sípò, kì í ṣe pé a dìbò yàn.
yàn pé,
Gómìnà ń wò pé wá wá pẹ̀lú cabinet mi, wá bá mi ṣe nǹkan kan bí àbí commissioner.
wá ṣe nǹkan báyìí,
Lọ́pọ̀ gbà ni àwọn ìjọ Ọlọ́run máa ń rò pé nígbà bá ti wá ní ọmọ kan lókè tàbí tó wà ńbẹ̀ ni wọ́n wá máa retí àwọn bíi pé bíi pé kó máa kówó wọlé, kó wá jẹ alága ìkórè, kó wá jẹ alága àjọ̀dún kan, kó lè kó àwọn olówó wọlé, kó káwọn olóṣèlú, àbí kí á kó wá máa jíwò ìjọba.
Àwọn pé tó máa wá, tó
Ṣé ìjọ náà lè mọ retí irú nǹkan báwọn? Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé lọ́pọ̀lọpọ̀ gbà tí a bá ti wá rí pé wọ́n di adarí ọ̀hún, ọ̀pọ̀ àwọn ìjọ ọjọ́ wa sọ wọ́n di bíi celebrity kan, wọ́n wá fẹ́ sọ wọ́n di bí òòṣà pé Àwọn agbága wọn láyé ọ̀tọ̀ ni, ọlọ́lá jùlọ.
àga wọn ọ̀tọ̀.
Yóò wá di wípé iṣẹ́ tó tiẹ̀ ń ṣe nílé ìjọsìn gan ló di wípé bí wọ́n gbà kúrò lọ́wọ́ ẹ̀ pé kò lẹ́tọ̀ọ́ sí mọ́, àbó ti dàgbà jù bẹ́ẹ̀ lọ, àbí gbogbo wọ̀nyí, ṣé ìjọ náà ṣe ó sì ṣe ohun tí ìjọ yẹ kó máa retí lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì tó bá jẹ́ alákòóso nù?
Ó ti kéré sí. Ẹ ṣe olótú, àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn ò bójú mu. Ẹ ó ní à ń fẹnu bà lẹ́ẹ̀kan tí mo sọ̀rọ̀ nípa pé pressure àdúgbò, pé àwọn èèyàn ò gbúdọ̀ wá rí i pé àtìlẹ́yìn lókè. Ńgbà tí èèyàn kan bá ní opportunity, bóyá ó lọ jẹ́ minister àbí nǹkan kan, táwọn èèyàn àbí èèyàn kan bóyá ó jẹ́ adviser fún chairman local government, táwọn ọ̀rẹ́ ti ń sọ fún pé tó o bá ti ṣe rere sí òun ṣe rere mọ́ láyé. Now a gbúdọ̀ àfojúsùn wa, fún àpẹẹrẹ, torí àkókò, tí ènìyàn bá jẹ́ ọmọ Ọlọ́run, tó bá jẹ́ akọrin ni kó tó lọ ti adarí, bóyá wá ní kó wá ṣe commissioner àbí nǹkan kan, ó yẹ kó mọ̀ pé ìkánjú kan lọ. Ọkùnrin bàbá yìí ní Amẹ́ríkà, ó ti lọ, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run sìn, Billy Graham. Wọ́n náà pé bó ló tiẹ̀ ṣe máa rí pé kó pé kí ló kù tí ò ṣe, pé ṣó lè consider president America? Wọ́n á ló ní pé no, pé ibi tóun wà yìí, tóun bá gbé sẹ́gbẹ̀ẹ́ pé kóun jẹ́ president, pé ìkánjú kan lọ. Orí ọ̀fẹ́ àtàǹfààní ni tí o bá di adarí, ṣùgbọ́n àwa náà a gbọ́dọ̀ mọ̀ pé n tó ń ṣe nílé ìjọ Ọlọ́run kó tó di bẹ́ẹ̀, nítorí pé o bá kúrò ní títí ìṣèjọba, ibẹ̀ la padà sí.
Ẹ̀mí ṣáàjú ara lọ.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la padà wá sí.
Tara nu.
A gbọ́dọ̀ wá ànúnú ànúnú ẹ̀ lè wá ṣe yẹn mọ́ o. In fact, àwọn tí ènìyàn ń ṣe nínú ẹ̀mí yẹn, àwọn nǹkan tó ń ṣe ní òun ló fi ń service. Fún àpẹẹrẹ, ẹni tó gbìn nǹkan sìn báyìí tó ń kórè, tí ò bá wá gbìn nǹkan kan mọ́, àwọn kinní yẹn ó wà lára tọ́lọ́run ń wò, tọ́lọ́run fi ń gbé ẹlòmíì ga. A gbọ́dọ̀ wá débẹ̀ tán ká gbàgbé pé ọmọ Ọlọ́run ṣì ni wá. Ará àdúgbò náà àtàwọn mọ̀lẹ́bí àtàwọn ènìyàn ládùúgbò àti ìjọ Ọlọ́run, Body of Christ, a gbọ́dọ̀ àfojúsùn wọn gbọ́dọ̀ wá jẹ́ nípa ti ara nìkan, pé project báyìí là ń ṣe, èló ló fẹ́ fún wa. Ihun tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ṣe, ó lè ṣe é, ṣùgbọ́n ìyẹn ò gbọ́dọ̀ wá jẹ́ àfojúsùn wa.
Ẹlòmíì bá wọ́n fẹ́ ṣe project kan pé òun nìkan náà máa wò pé ó yẹ kó lè ṣe nǹkan bá a gbọ́dọ̀ wò pé èló ló ń gbà, èló ni Táwọn tí wọ́n expect pé torí tí kinní yẹn bá ti pọ̀ ju
lórí. Á jẹ́ pé wọ́n ti ń sọ pé kó lọ jíwó nù.
Jí owó ni. A ti ń kọ́ wọn pé kán lọ jí owó ni. Ẹlòmíì tí yóò dẹ̀ fẹ́ kọ̀rọ̀ sí pásítọ̀ yẹn lẹ́nu pé, "Ah, pásítọ̀ láǹ ṣe project báyìí," tí pressure yẹn bá ti ń pọ̀ jù ń gbà míì. Ìgbà mo wà ní kékeré, mo rántí ọ̀rẹ́ mi kan ló máa ń àṣekéré nígbà yẹn primary school. A nígbà wọ́n á lọ pé wọ́n á parọ́ mọ́ mi lọ́dọ̀ olùkọ́ tí n bá mú nǹkan kan, tí n bá ṣe kinní kan. Ìgbà míì bíi pé kí n lọ jí nǹkan ló máa ṣe wípé so tí pressure yẹn bá ti ń pọ̀ jù, tí ó lè fa torí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá dẹ̀ sọ pé ntáyé bá sọ ọ̀yàn dà,
wọ́n á fi bu wá dọ̀la.
So ọmọ Ọlọ́run tó wà ní ṣèdarí kó rántí pé ọmọ Ọlọ́run lòun ń ṣe. Àwọn ará ìlú, àwa ìjọ Ọlọ́run, ká má tì wọ́n.
Ká fi wọ́n lọ́kàn balẹ̀.
Ká fi wọ́n lọ́kàn balẹ̀, ká má tì wọ́n sí.
Ká sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Ó ṣe pàtàkì.
Ká sì máa dá wọn lẹ́kọ̀ọ́. Kì í ṣe pé ẹ lágbájá ó mọ̀ ti ya tara, ó ti bọ́ sínú, ó ti di nǹkan míì.
Ó ti wá.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, mo rò pé Bíbélì sọ fún wa wípé kí a fi ìfẹ́ pé ọmọ ẹnìkejì tó bá ṣubú, pé
ká fìfẹ́ dá padà
sínú ìgbàgbọ́. Bó ṣe yẹ kó rí nù. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́-àgùntàn. Inú wa dùn papọ̀ yìí lónìí tẹ̀sí jẹ́ wa. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, àrùpẹ́ wa tó pè ní lọ́jọ́ mi pé ẹ tún jẹ́ wa lórí ètò.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ bá ń dágbére, kẹsì bá ń kí gbogbo àwọn Ọlọ́run káàkiri àgbáláyé.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo ibi tí ẹ wà, a dúpẹ́ fún àǹfààní tí a ní láti tún pàdé lénìí. Mo gbàdúrà fún yín, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti ní lọ́kàn láti kó wà níbi ìṣèjọba, ẹ̀ ní pàdánù. Ẹ̀yin tí ẹ dẹ̀ wà ń bẹ̀, ní orúkọ Jésù, àǹfààní ẹ̀ ní ṣìlò. Àwọn tí ò tí ì débẹ̀ tọ́lọ́run ní lọ́kàn, Ọlọ́run á mú wọn débẹ̀. Àwa tí a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ojúṣe wa láti lè kọ́ àwọn ènìyàn bó ti tó àti bó ṣe yẹ, bí ìyá Mósè ṣe kọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwọn ìjọ Ọlọ́run náà, orí ọ̀fẹ́ tá a fi ní máa mọ́ ti pressure jù pé aṣẹ́ òrí tẹ́gbẹ́ ń ṣe ni ẹgbẹ́ tí ń lo jíìpù, ìwọ sì ń lo mọ́tò báyìí. Orí ọ̀fẹ́ yẹn tá a fi ní ṣì wọ́n tì débi pé ìwà lọ máa jalè tá a ń ba Ọlọ́run lójú jẹ́, Ọlọ́run á fún wa. Lápapọ̀ gbogbo wa, àníkùnà ilé Ọlọ́run, àníkùnà ilé ológo. Ògo ní forúkọ Ọlọ́run. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́-àgùntàn. Ẹni tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú ìmọ̀wòrán yín látẹ̀ka wọn náà ní olùṣọ́-àgùntàn Samuel Adégbóyèga. Ẹ̀wọ̀n tọ́jọ́ mẹ́ta tarí wọn lórí ètò, inú wa sì dùn pé àtúrí wọn lónìí. Níta ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí la pè ní Kìrìsìtẹ́nì nínú ètò ìṣèjọba tàbí àkóso tàbí ipò adarí. Bó o ní kí ni ojúṣe wọn, kí ni tá à ń retí lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ìjọ láti ṣe, kí ni ojúṣe ìjọ náà fún irú àwọn èèyàn bẹ́ẹ̀. A sì béèrè pé ǹjẹ́ Kìrìsìtẹ́nì tiẹ̀ lè jẹ́ adarí? Ìyẹn la kọ́kọ́ fi bẹ̀rẹ̀. A ó sì wà ní ètò Ọlọ́run pé Kìrìsìtẹ́nì lè jẹ́ adarí. In fact, àwọn adarí gan ni Ọlọ́run fi àwọn ọmọ rẹ̀ ṣe pé kí a lọ máa ṣe ìkáwọ́ ayé. Àwa gangan ló fi sí ipò adarí. Torí náà, gbogbo àwa tó dàbí ẹni pé a ti sùn nínú ojúṣe wa, òun la ṣe ń bá àkòrí tá a pè ní ǹjẹ́ o ṣe tán fún ìsọjí tòótọ́, ǹjẹ́ o ṣe tán fún bí ká tètè jí gìrì sí ojúṣe wa, ká jí kúrò lójú oorun wa. Àgbàládùá wípé bí a ti ṣe yìí, ẹ̀mí mọ́ Ọlọ́run kí ó máa ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Abala tí ó kàn náà ni ìrere náà. Ìyẹn má yìí kó mẹ́ja dókè lọ́hùn náà. Nígbà máa fi padà dé, ìrere náà yóò máa gorí afẹ́fẹ́. Mò ń padà bọ̀.